Ṣàlàyé fún wọn, ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A máa kí gbogbo wa ò nílé lóko, nírìn àjò, lọ́nà àjò, níbi tí ẹ ti ń wò wá ipe báwo lójú ọjọ́ ṣe rí ní àdúgbò tí ẹ wà. A sọ ní ọjọ́ Jímọ̀ wípé ìgboro dùn, ìgboro máa dùn, ó tún máa dùn. Ẹ ara nǹkan tí a mú bọ̀ láti gbòòrò tá a lọ wọn la mú wá sórí ètò léènì fún yín. Adéjọkẹ́ Bákàrè lórúkọ títí mi. Ẹ ó yà ilẹ̀ ẹni tẹ́ ìpínlẹ̀ ìjọ wá sórí ètò léènì torí pé ara nǹkan tó ju wá tó lọ ńlá ní ká mú wá, ká fi tó ilé tí ká wá kẹ́kọ̀ọ́ láti bẹ̀. Wọn lẹ́nu oníkan báyìí náà ti gbọ́ pọ̀n.
Bẹ́ẹ̀ ni jàre, ìròyìn ò tá fojúbà, ẹni tí ò sí ń bẹ̀ kó tiẹ̀ lè mọ bó ṣe rí. Bẹ́ẹ̀ ni, ẹ káàbọ̀ sórí ètò yẹn, Ká Ṣàlàyé, lórí Kaftan TV lẹ́ni ọjọ́ ajé. Ó yà yín lẹ́nu pẹ́ẹ́rẹ́ mi. Ọláyínká Fọlábí lórúkọ tèmi jàre. Ẹ káàbọ̀, ẹ kú ìjókòó.
Bẹ́ẹ̀ ni o, àgbọ́dọ̀ máa fi tó ilé tí lọ́sọ pé agbọ́dọ̀ yọ débi kájọ mójú ká mójú ajé kan onísọ̀ mọ̀ká tó dé ọ̀dọ̀ onísọ̀. Ẹ jẹ́ ká kọ́ yàbàrà lọ sọ́ọ̀tún sósì lọ sí ìpínlẹ̀ Kaduna ní ìlú ààrẹ wa Muhammadu Buhari.
Katsina.
Katsina, ẹ mọ́ bínú, mo ní Kaduna, Katsina, ẹbí náà méjèèjì.
Ọ̀ká náà ni.
Wọ́n ní òbí àwọn ọmọ tí bandit kó ní ìpínlẹ̀ ààrẹ Muhammadu Buhari, wọ́n máa rawọ́ ẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́.
Àwọn ọmọ 39 tí wọ́n kó ní ilẹ̀ Katsina níbi tí wọ́n ti lọ ṣe iṣẹ́ oko. Àwọn ọmọ yìí, béèrè tá a máa béèrè ni wípé ṣé àwọn ọmọ tó yẹ kó lọ sí iléèwé tí wọ́n wà ní oko tí wọ́n ń ṣiṣẹ́ oko, àwọn ọmọ tó yẹ kí wọ́n lọ sí iléèwé tàbí tó yẹ kó wà nílé wọn, ṣó ń jẹ́ wà nílé wọn lọ́ lọ ṣiṣẹ́ oko? Àwọn èèyàn yìí wá ń béèrè owó Lọ́wọ́ àwọn òbí ọmọ.
2 million lọ́wọ́ àwọn òbí ọmọ. Sáwọn òbí wọn ní 2 million.
Lọ́rán wọn lọ ṣiṣẹ́ oko, àti àwọn tó ní oko gan, wọ́n ń béèrè owó lọ́wọ́ wọn. Ṣé àwọn nǹkan yóò ní jẹ́ kí oúnjẹ túbọ̀ wọ́n sí? Àwa ń pariwo oúnjẹ wọn. Ẹ wo iṣu, tá a bá fẹ́ ra iṣu,
Ẹ lè rí iṣu ₦500 mọ́.
Bíbo lẹ ti fẹ́ rí ẹ iṣu 1,000? Tẹ́ ẹ bá máa rí, èèyàn bíi mẹ́rin ò lè jẹ́ kó yó. Bẹ́ẹ̀ ni.
Àní búrẹ́dì 1,000, mo lè jókòó jẹ tán.
Kí ló wá dé?
Lẹ́ẹ̀kan láì
Kí ló dé ní gbogbo ẹ ti wá wọ́n gógó? Àwọn nǹkan yìí náà ló ń fà á tó fi wọ́n gógó ní báyìí nísìnyí. Àwọn òbí ń rawọ́ ẹ̀bẹ̀ wẹ́, bóyá toró jẹ́lu bàbá wa, bóyá wọ́n á bá wa rí nǹkan dá sí, wọ́n á bá wa rí nǹkan ṣe sí, nítorí pé kì í ṣe ohun tó dùn mọ́ wa nínú rárá kí èèyàn máa ka irú àwọn ìròyìn báyìí, pàápàá fún àwọn ọmọdé. Kí làwọn ọmọ yìí mọ̀? Wọ́n ní tó lódodo bá ń jìyà, ẹlẹ́ṣẹ̀ àmà. Ṣé olódodo ni àwọn ìyá wọn táwọn ọmọ tí ẹlẹ́ṣẹ̀ ni ìyá wọn táwọn ọmọ olódodo wá ń jìyà? Ẹ bá wa dá sí, kẹ́ ẹ bá wa gbọ́n, because kíní yẹn gan, nǹkan tó máa dá sílẹ̀ lórí àwọn ọmọ yẹn gan kò ń ṣe nǹkan gidi.
Ọmọ mi gan lè máa rè mọ́. Ọmọ mi tó máa padà á ti lọ, á wá ti di
Á ti di nǹkan míì torí oríṣiríṣi ìrírí lórí níbẹ̀.
Obìnrin rẹ̀ wà náà, ọmọ tán kó ọkùnrin wà nínú wọn. Wọ́n sábà ní kàn wọ́n, pàápàá jùlọ ní agbègbè tó jẹ́ mèrúwà ẹ̀ ọ̀nà ọmọ tí wọ́n ló pọ̀ jù, àbí ọmọ 33 lọmọ tí wọ́n tó wà ń bẹ̀. Wọ́n tẹ̀ nípa àwọn ará bí ẹni tó lóko náà wà lọ, táwọn bá lẹ́ni tó lóko kan gbé mánéjà, àbí ẹni tó lóko àti mánéjà
àti assistant.
Nǹkan tó wá díẹ̀, nǹkan tó tún dàbí ẹ̀dùn ọkàn fún mi ni pé àwọn aráàlú wa lọ fi ọlọ́pàá mú òṣìṣẹ́ aṣojú ẹni tó ní oko, ṣùgbọ́n àwọn ọlọ́pàá náà ń gbàtọ́ tó máa yọ ọ́ mú àwọn arrest ẹ̀ tó tọ́ gbàtọ́ tó máa yọ ǹdẹ̀ owó rọ̀bọ̀rọ̀bọ̀ tó fi gba bail ẹ̀.
Àbí?
Wọ́n sì sọ pé bail is free. Ẹjọ́ nítorí Ọlọ́run.
Nínú ìwé nìyẹn.
Nínú ìwé ni lórílẹ̀‐èdè Nàìjíríà, bail free o. Àti àwọn ìlú kan tí mo máa ń wo àwòrán wọn lórí ẹ̀rọ máwòrán sí, bail free ń bẹ̀ o. Ẹ jẹ́ ká sáré lọ sọ tí ètò ìṣẹ̀lẹ̀ ní ìlú ìpínlẹ̀ Anambra. Anambra. Wọ́n bá ní pé ọkùnrin awakọ̀ nípínlẹ̀ Anambra tó kú sí àhámọ́ ọlọ́pàá, Òkú ẹ̀ dàwátì o.
Bẹ́ẹ̀ ni, Ikenna Ndu tí àwọn ọlọ́pàá lọ gbé nípa ìfẹ̀sùn tí wọ́n fi kàn án wípé aráalé kejì ẹ̀, ó sọ wípé aráalé kejì sọ wípé ó wá sí ilé òun pẹ̀lú àwọn kan, wọ́n wá ja òun ní olè. Àkọ́kọ́ ni wípé aráalé kejì yẹn, ṣé wọ́n ti ń jà lólè bẹ́ẹ̀ rí? Ìyẹn àkọ́kọ́. Ìkejì ni pé ṣé ó ti rí tó jàyàn kan lólè bẹ́ẹ̀ rí?
Ìkẹta, bóyá ká mọ́ dípò tó wá jà lólè.
Bóyá ká ẹ̀hẹ́n tó fi lọ gbé. Nígbà tí wọ́n wá gbé, gbígbé yẹn kéré, wọ́n wá gbé àwọn ọlọ́pàá tó jẹ́ pé àwọn náà ni àfọkàntẹ̀, àwọn náà ni ìfọ̀kànbalẹ̀ wa. Tí wàhálà bá ṣẹlẹ̀ ní ibì kan, á ní ẹ lọ pọ̀ ọlọ́pàá, àbí tí rògbòdìyàn bá ń ṣẹlẹ̀ bí nǹkan, tí ẹ bá ti rí ọlọ́pàá, á inú wọn á dùn pé ọlọ́pàá ló yọ yìí.
Láyé ẹjọ́ wọn láìsí wọn ju fi
Ṣùgbọ́n ní ìsinyìí kò rí bẹ́ẹ̀ mọ́, nítorí pé arákùnrin yìí, wọ́n wá gbé wọn lọ fi sí ìhámọ́. Ìyàwó ẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní wa, àtàbúrò wọn wá ibi tí wọ́n ti ń wá, wọn náà tún ti gbé lọ síbì kan, ẹni méjì lọ gbé. Nígbà tó yẹn máa débẹ̀, ẹnìkan wá sọ pé ah, òun nìkan lòun wà ń bí o. Ẹnìkan bá ta wọn lólobó pé ó ti kú. Kíkú tó kú, wọ́n bẹ̀rẹ̀ sí ní wádìí ẹ̀. Èèyàn kú sínú sẹ́ẹ̀lì yín, ní kọ́sítọ́dì yín, ẹ̀dẹ̀ sín láì jẹ́ pé àwọn èèyàn ẹ̀ mọ̀. Kí ni intention wọn?
Wọ́n dẹ̀ mọ ibi tán ti mú.
Wọ́n dẹ̀ mọ̀ bí tán ti mú. Kí ni intention yín?
Ìyàwó arákùnrin tẹ̀ sọ pé nígbà tó nǹkan gbóúnjẹ lọ, nígbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, lẹ́yìn bí ọ̀sẹ̀ kan tán rí ibi tó wà, ó gbóúnjẹ lọ. Nígbà tó máa lọ lẹ́yìn ìgbà yẹn ló di pé àti gbé lọ bòmí.
Gbé mi.
Ó wà lọ bòmí tó gbé lọ, wọn ní kò sí irú ẹ̀ lọ́dọ̀ àwọn, padà síbi tó ti ń bọ̀. Ó padà síbẹ̀. Ṣé à ń pé ọ̀rọ̀ ọlọ́pàá ìyá ti ń sọ náà ti ń sọ náà, wọ́n láwọn mú òfin, àwọn gbófin dúró, àwọn mú bọ́ ṣe ń ṣòfin, ṣùgbọ́n àtọ́ náà mú òfin gbófin dúró náà tó ń dòfin rú náà, ṣojú òfin mọ́lẹ̀. A ti sọ ti ìpínlẹ̀ Ọ̀ṣun, ṣèbí láàrin ara wọn nìyẹn ti ń ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá bí nǹkan
A sọ lọ́sẹ̀ tó kọjá.
Tí wọ́n ní kó máa wádìí ẹ̀. Nígbà tí ọlọ́pàá bá tẹ̀síwájú tó máa ṣèwádìí láàrin ara wọn pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ nígboro, ọdún tó túmọ̀ sí pé wọ́n bá yẹn ń ṣèwádìí láàrin ara wọn náà tó ń ṣèwádìí ti gbòòrò, ibo lẹ fẹ́ kí wọ́n ti ṣiṣẹ́ kó tó mọyán lórí?
Tó ń tọ́nà wò di ara wọn. Níbo ni ìfọkànbalẹ̀ fẹ́ wà?
Ó fẹ́ wà fún wọn Torí láàrin wọn gan wọ́n fabẹ́rẹ́ gúnra wọn.
láàrin ọlọ́pàá? Nígbà tó jẹ́ pé láàrin yín gan Ẹ̀ ń fi iná wò di ara yín.
Bẹ́ẹ̀ ni.
Láàrin àwọn ọlọ́pàá sáràlú, báwo ló ṣe wá fẹ́ rí?
Bóyá kanra yẹn náà fi mú aráàlú tó yẹ pé tọ́lá ẹnìkan bá ti kó sákàtà wọn báyìí, ó di gbà ní.
Wọ́n á da gbogbo ẹ̀ lé lórí.
Ọlọ́run wọn wá ní. Wọ́n á gbọ́, wọ́n á gba gbogbo ẹ̀, wọ́n á gbọ̀n pẹ́pẹ́pẹ́ báyìí.
Adéjọkẹ́, tó bá fi dídá mi ní tèmi o, àwọn tí tó yẹ pé láti inú ẹ̀dọ̀ mi àti inú mi báyìí tí mi ò fi bẹ́ẹ̀ fẹ́ràn ní ọlọ́pàá.
Olórí ẹ̀ka fẹ́ràn jù o.
Torí pé ìwà wọn
Wọ́n náà súnmọ́ aráàlú jù bí local government ni.
Ẹ bó ṣe wá súnmọ́ aráàlú yẹn lọ́ ṣe ń ṣaráàlú sí o.
Bí ìjọba ìbílẹ̀. Ó rí ohun tó wá fi jẹ́ tó kò fi dùn mí ni pé ṣé àwọn pé ìjọba ìbílẹ̀ náà tán ló súnmọ́ aráàlú jù.
Bẹ́ẹ̀ ni.
Àbí àwọn ìjọba ìpínlẹ̀ àjà rójútu ara wọn.
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Ọlọ́pàá náà ni kò sí bóyá fẹ́ ṣe ọ̀rọ̀ náà ti wá dàpọ̀ mọ́ra wọn báyìí, àmọ́ bá a ṣe fẹ́ ṣe é lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlọ́run kú bá a tó.
Àmín.
Ẹ bí máa sọ pé àṣẹ Elédùmarè, àṣẹ Elédùmarè, àṣẹ náà la máa sọ torí òun lọ́ba àṣẹ, òun lọ́ba jídára, òun lọ́jọ́ ọba jípọ̀jọ́ kúdà, òun lọ́ba olóòní tó tún dòní tó tún dòní tó tún dòní, òun ló tún dọ̀là tó dọ̀là tó dọ̀là, òun lọ́ba bẹbẹ tó máa máa bẹ tó tún máa bẹ lọ.
Kábíyèsí rẹ.
Kábíyèsí ni Ọlọ́run tí kò yí padà.
Bẹ́ẹ̀ ni.
Òun ló ọba tó ń wí bẹ́ẹ̀ tó ń ṣe bẹ́ẹ̀. Awọ ẹ̀dá tó wá dá ní àwòrán rẹ̀, àwa ti wá gbéra wa sípò Ọlọ́run, ṣùgbọ́n náà ọba tó mọ bó ṣe ń rọ ìyẹ́ apá ẹyẹ, ó mọ bó ṣe máa rè yẹ òun wá sílẹ̀.
Àmín.
Òkú arákùnrin ńgbà tí wọ́n wá tó pé ó ti kú, afẹ́rọ́kù èèyàn wa, afẹ́rọ́kù èèyàn wa, nǹkan ẹni òun sàn súnyàn kán lè mọ̀ pé ọjọ́ ọ̀la o, bàbá yín tó kú, ibi tá a sin sí nìyí o.
Ẹbí yìí ni o.
Náà kan ṣàmú wọn lọ bì kan ṣá, wọn nígbà tán débẹ̀ ní tán rí ìyá wa.
Kì í Kò jọ tí wọ́n.
Kò tí ẹ̀ jọ tí wọ́n ní Wọ́n dà náà opposite ní ọkùnrin náà wọ obìnrin náà bá bẹ̀ wọ́n lọ́yàn ti re, kinní kan ti re.
Ọwọ́ dà náà opposite ni.
Ibo náà sin sí?
Ọlọ́run.
Ọ̀gá ọlọ́pàá ẹ, Ọlọ́run ṣàánú yín o. Ṣé náà tẹ̀gọ́ kóró tẹ kóró ra tẹ kóró dì, èyí tẹ́ bá ṣe tó bá dáa máa ń sọ, èyí tó bá kù díẹ̀ káàtó náà sọ.
Kọ̀ǹdà pọ̀ nù wọn ni.
Ó ti pọ̀ jù.
Ó pọ̀.
Ó ti pọ̀ jù. Bá àgbà ọlọ́pàá 10 million lónìí sórílẹ̀‐èdè Nàìjíríà, táwọn tó ìwà bẹ́ẹ̀ bá ṣì wà ń bẹ̀, kò ní sí yàtọ̀ ń bẹ̀. Ẹ jáde lé agbára, tá a bá padà dé, ká ṣàlàyé sí ń tẹ̀síwájú.
Vote for service, ẹni dìbò láti ṣe ẹ̀tọ́. Báyìí ni o, ibi tá a fẹ́ yà bàrà lọ, ìjọba ìbílẹ̀ kan ni àwọn ẹgbẹ́ kan ti dìde o, wọ́n mọ̀ kọ̀wé sí ìjọba ìbílẹ̀ kó wá sọ bí ó ṣe ná ₦400 million, owó ìrànwọ́, ìrónilágbára, Owó ìrónilágbára.
Ìrónilágbára.
Wọ́n ní kó wá ṣàlàyé ẹ̀. Alága ìjọba ìbílẹ̀ wo ni? Ìfàkọ̀ Ìjàyè. Ó tún wá dùn, tó wá dùn bẹ́ẹ̀ ni pé àbúrò deputy Lagos State Orúkọ kan náà jọ ń jẹ́.
Bẹ́ẹ̀ni.
Àbúrò ẹ̀ nìyẹn, kórúkọ papọ̀. Àbúrò ẹ̀ ni.
Ọmọ bàbá tiẹ̀ ni wọ́n. Ọmọ iye kan ni wọ́n. Wọ́n wá pè wọ́n Ọmọ iye kan ni wọ́n, ọmọ ìṣọba kan, bàbá kan, ìyá kan Bẹ́ẹ̀ ni, bàbá kan, ìyá kan náà ló jọ bí wọn.
Ọmọ ọba kan àbí iye kan? ni wọ́n. 400 million.
400 million owó ìrónilágbára, ó fòyìnbó pè nìyẹn.
Empowerment program.
Ẹ àwọn ìrónilágbára tẹ́ ẹ wá ṣe yìí, bàbá wa, kí ni àwọn ìrónilágbára yìí dúró lé lórí?
Látọdún 2021.
Ṣé ẹ̀rọ lẹ́ra ni? Ṣé kúkú pápá ni?
Àbọ̀kadà.
Ṣé tata kúkú? Àbí kí ni pọ́npọ́ hairdresser lẹ́ra?
Lẹ́ra ni.
Wọ́n ní kẹ́ ẹ wá ṣe Kótó hairdresser.
Kótó hairdresser. 400
Àbí lipstick lẹ́ra fáwọn makeup artist?
Àbí gèlè rẹ̀ fún àtọ́?
Wọ́n ní kẹ́ ẹ bọ́ síta wá. Inú mi dùn pẹ̀lú ìròyìn yìí.
Ẹ náà fọ̀rọ̀.
Wọ́n ní ẹ bọ́ síta wá.
Ìrólágbára wọn ò jù yẹn náà lọ. Àmọ́ yẹn ń ṣọṣẹ.
Ẹ̀hẹ́n, nítorí pé nígbà tí wọ́n kó 400 million sílẹ̀ pé 400 million fún local government.
400 million. Àwọn èèyàn 200 Àwọn èèyàn 200 million. Bóyá àti ìwọ 300.
Mélòó ni wá ní local government Ìfàkọ̀jàyè yẹn gangan?
Ẹ̀rọ kó 400 million.
Wọ́n kó 400 million sílẹ̀. Wọ́n wá, àwọn pressure group yìí wá sọ wípé ẹ wá, wọ́n tún fún wọn níjọ́ ni o. Nǹkan tó jẹ́ kí inú mi dùn sí nìyẹn o. 7 days ni. Bẹ́ẹ̀ ni, ẹ máa kàn wò pé ẹ ṣebí bàbá ẹ̀gbọ́n wọn ló jẹ́ deputy, òun ni ẹnì kejì ní ìlú Èkó.
gómìnà nípínlẹ̀ Èkó. Igbákejì nípínlẹ̀
Ẹnì kejì tí ẹ number two náà ni.
Number two ni.
Òun ní ẹnì kejì ní ìlú Èkó. Wọn ò rán yín o, wọn ò rán wọn. Wọ́n sọ wípé 7 days làwọn fún wọn.
Ẹ wá ṣàlàyé.
Ẹ wá ṣàlàyé àwọn tí wọ́n gbowó yẹn, ibi tí wọ́n sign sí, passport photo wọn.
Ẹ fẹ́ rí i. Bóyá yà ó bá àgbẹ̀lẹ̀ sọ́nà.
Ẹ bá wa kó jáde.
Bóyá, Torí ìjọ ṣe àpẹ́ àwọn ilégbèmọ̀ aṣòfin náà, wọ́n sọ fún àwọn tó ń ṣe NDA, Directorate of Employment. Ah, àwọn yẹn lágbára.
Gidi.
Gbogbo àwọn ìgbìmọ̀ tó wà lórí àga méjèèje, wọ́n ní kò sí kankan ní ìjọba ìbílẹ̀ ní constituency àwọn tó jàǹfààní owó tí ìjọba yọ̀ǹda Àwọn méje náà wà ń bẹ̀ o, àbí?
fún wọn.
Nítorí túmọ̀ sí pé ibo náà ná gbogbo billions of naira sí. Hey.
Bàbá wa, àwa ń retí nítorí pé wọ́n ti fún yín ní ọjọ́ 7. Ọjọ́ 7 yẹn kẹ̀dẹ̀rẹ̀, ó ti ń kà ó.
A ti ń kà lọ.
Ó ti ń kà.
A ti ń kà lọ.
Ẹ̀yin ni kẹ́ ẹ wá dá wa lóhùn tẹ́ ẹ bá fẹ́ ṣe àbí akin.
Á ṣe bí akin.
Akin aṣakíkanjú.
Akin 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 aṣakíkanjú.
Akin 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 abí Mákindé.
Kí igbákejì gómìnà ìpínlẹ̀ Èkó, èèyàn gidi la mọ̀ yín sí, àgbúrò yín dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní kì í ṣe ti bàbá tọmọ kó má làálàá.
Ọlọ́run.
À ń báyàn wáṣẹ́ ní bàjẹ́ pé nítòótọ́ wọ́n ní ẹ ṣàtìlẹ́yìn fábúrò yín láti di alága ìjọba ìbílẹ̀ náà. Wọ́n bá ní wáṣẹ́ ni wọ́n báyàn ṣe.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní pé ọmọ mo bí ẹ ná, ìwọ náà tún rẹ̀ bí.
Honestly.
Ẹjọ́ kan bá ní pé ọmọ ẹ má pa mí, ọmọ ẹ má pa mí, jẹ́ kan ìwọ má bá rẹ̀ dá sọ wọn náà má parẹ́.
Ó ti kó, ó ti tán nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Hamzat, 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 ọ̀tọ̀ ni Hamzat ti ìpínlẹ̀, ti ìbílẹ̀ lélẹ̀. Wọ́n ní wọ́n ṣàlàyé 400 million bó ṣe ṣe ìtúró lágbára.
Bẹ́ẹ̀ ni.
Àtúnikásáré tẹkọ̀ létí lọ Kánò. Kí ló ń ṣẹlẹ̀ ní Kánò?
Ó ṣẹlẹ̀ o.
Ojú wa tó lé ó tó ko ni.
Gbogbo ẹ̀ ni.
Wọ́n ní ọ̀gbẹ́ni kan lọ fi aṣọ péńpé roko ọba látàrí pé ó fi àwòrán Ganduje hàn bíi alájẹbánu gómìnà. Corrupt governor. TikTok.
Mubarak Muhammed tó wà lórí TikTok, òun ni àwọn ìjọba ti gbé báyìí pé ó fi hàn, ó ṣe àfihàn wípé bàbá ń ta àwọn àlùmọ́ọ́nì, ohun àlùmọ́ọ́nì tí ó jẹ́ kókó ní ìlú yẹn, ó ń tà fún àwọn èèyàn. Èyí ló wá bí ìjọba nínú. Ṣùgbọ́n tá a bá wò dáadáa, Adéjọkẹ́, èmi rò pé freedom of speech wà.
Expression náà tó wà.
Freedom of expression náà wà.
Tó bá ti pẹ́ ní kejì lára.
Ẹ̀hẹ́n. Tí ó bá ṣe bẹ́ẹ̀ tó sọ bẹ́ẹ̀, wọ́n lè pè é pé kí ló rí, Kí ló dé tó jẹ́ pé ọkọ̀ wọn daṣọ péńpé fún straight ni pé yá máa lọ?
Gómìnà ló ta sí.
Ok, ìyẹn ni wípé àwọn kan wà tó ju òfin lọ nìyẹn.
Gómìnà ló ta sí.
Torí pé nígbà tí wọ́n bá mú ní ìsìn, ó dàbí ìgbà tí Adéjọkẹ́ ní kéèyàn kan bá ń gbé nǹkan lọ síbì kan, tó yí ọlọ́pàá wá ń dá ọ̀kadà dúró tó ń béèrè NAFDAC number àgbo, tá a dẹ̀ ráwọn tó ń kó owó lóríṣiríṣi lọ.
Tó béèrè NAFDAC number. Àgbo.
A rí àwọn tó ń sọ jù bẹ́ẹ̀ lọ lórí fọ́nrán.
Bẹ́ẹ̀ ni.
Èyí tó ń sọ yẹn, ọ̀nà méjì ló lè pín sí. Ó lè sọ ní ti bàjẹ́, ó lè sọ ní ti dáadáa. Ẹ̀yin ní kẹ́ ẹ wo àtúnṣe tó yẹ kó wà ń bẹ̀.
Pé àwọn làkún máa rí ni àwọn ìtọ́náwó dì mí ni kí ẹ ṣàtúnṣe.
Ẹ ṣàtúnṣe pé ókè o.
Pẹ̀lú ìgbésẹ̀ tán gbé yìí, ó ní ó túmọ̀ sí pé wọ́n fi ìgbójú ṣe.
Ó ti ṣe, ó ti fọwọ́ lágbá lójú.
Ìgbójú ni.
Ìgbójú ni.
Wọ́n ní tí ò bá ọ̀rọ̀ òkèèrè, ọ̀rọ̀ òkèèrè, bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ òkèèrè tí ò bá sì dín kan, ó máa lé kan.
Bóyá ó ti tú àṣírí yẹn gangan, àṣírí tí ò yẹ kó tú. Torí
Tá a bá wò dáadáa náà, ńgbà kan rí bàbá yìí, wọ́n ti gbórúkọ wọn kúrò ní Ganduje, wọ́n pè wọ́n Gàǹdọ́là nígbà kan tó ń sọ ńgbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Pẹ̀lú nǹkan tó tún wá ṣẹlẹ̀ yìí, èmi ò rò pé ó yẹ kí kọ́kàn wọn aṣọ fún ọmọkùnrin tààrà.
Arákùnrin yìí.
Èmi ò rò pé nǹkan tó bójú mu ni. Kí àwọn tó tún ní òye àti ìmọ̀ ju bí a ṣe sọ àti bó ṣe ṣẹlẹ̀, kí kán tanná wò dáadáa. A ní kán ṣèwádìí, a ti rí ohun tó ń ṣẹlẹ̀, kán tanná wò dáadáa. Tòótọ́ ló ṣe, ẹ mọ̀ wádìí kankan mọ́, tòótọ́ ló ṣe.
Àbí?
Nígbà tó wá ṣe, ṣé àtúnṣe ló yẹ ká wà ní àbí ká tún dákún nǹkan tó ń ṣẹlẹ̀?
Nǹkan tó
Torí wọ́n máa sọ kíní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ dírámà tá à ń ṣe, ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ òun ni.
orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́ náà.
Bàbá ẹ náà tún fara wí náà bíi bàbá Wọlé Ṣóyínká ni. Ẹ pé àwọn náà ti gbìyànjú gbogbo àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀, wọ́n máa ń kó àwọn òwe lóríṣiríṣi.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá wo King kí wọ́n yẹ pé náà ṣe ní olóko ọba àbí ẹni tó ń kú pẹ̀lú ọba, abọ́ba kú, wọ́n kó àwọn oríṣiríṣi àwọn ìwé, irú ìwé Jeroboam àbọ̀ Lion and the Jewel àbọ̀ nǹkan náà kọ́ ni tó ń wọ̀ kan ní òpera wọn yọ̀ sí, òpera wọn yọ̀ sí, òpera wọn yọ̀ sí ni.
Bẹ́ẹ̀ni, abọ́bajì, abọ́bakú. Àwọn lọ́kọ Lion and the Jewel.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá gé e, ẹ rí i pé òpè ó ra wọ́n yọ̀ sí.
Wọ́n yọ̀ sí i.
Léèsì kan wà tó ń pè wọ́n yọ̀ sí nígbà kan. Àwọn tó ń wá rẹ̀ tó ń dọrùn bò, tó ń dọrùn bò, tó ń ṣe gbogbo ẹ̀, wọ́n ní ẹ wò àwọn tó ń mọ nǹkan kan.
Ó pé ra wọ́n yọ̀ sí.
Bó dàbí ọ̀rọ̀ pé dọ́là ni o, dọ́là ni o, ẹ tó wà Nàìjíríà tó pé jẹ́ kẹ́sì ọmọ tó ń ta ọmọ tí dọ́là pé lọ́jà ń sọ, ọmọ tí wọ́n ń ṣe dọ́là àti pounds sí. Mo ní owó Nàìjíríà ní dọ́là nàbó owó olówó òkè òkun.
Àbí ṣówó wa ni tá máa máa gbé lágẹ̀.
Mo ní ṣe serious. Náírà mò ń nà mí báyìí ná kinní kan.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yà ara lé, ẹ bá tán náà wò sí dáadáa, ẹ bá wò ó. Ṣó lẹ́tọ̀ọ́? Ṣé nǹkan tó ń ṣe fọmọkùnrin ṣó dáa? Eléré orí ìtàgé ni TikTok ó wà fún gbogbo èèyàn ni.
Ó lè máa mú rẹ̀ lára dá, ó lè máa múnú ara ẹ̀ dùn.
Ó mú rẹ̀ lára dá ni. Kò yẹ kó wá yẹ kó jẹ́ kò yẹ kó jẹ́ nǹkan tó máa ti torí ẹ̀ wá kí wọ́n lẹ̀kan lọ jù sí àkódò. Májísírèètì náà tó sì ṣe ìdájọ́ náà, Mohammed, àmì mo ní Mohammed Mubarak, Ọlọ́run yọ ọ́, Ọlọ́run àmọ́ ẹ̀dí láyọ̀ àtàláfíà.
Mubarak. Àmín. Orí yeye ní mẹ̀gún.
Bẹ́ẹ̀ ni àdúrà tá a máa ṣe fún ẹ tó dàbí ìyá ni wá lórí ètò lẹ́nu.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tá a kàn fẹ́ ṣe lórí ètò lẹ́nu, a fẹ́ fúnra wa ní ìwúrí, ìdùnnú ó wà pé àti ìṣítí ọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ táwọn kàn gbogbo ẹ̀ sọ́kàn.
Àti ìṣítí ọ̀rọ̀.
Nǹkan kan jáde lágbára tá a bá padà dé ká ṣàlàyé ṣe ń tẹ̀síwájú. Ẹ mú bá a bọ̀ ẹ̀gbọ́n mi tó fẹ́ pè mí. Ẹ ká máa jí nǹkan àlùmọ́ọ́nì orílẹ̀-èdè kan wà, tàbí ká máa jí iṣu oníṣu wà lóko, tàbí ká máa béèrè ẹ̀tọ́ lọ́wọ́ ibi tí ẹ̀tọ́ yín ò sí. Ìwà ẹ̀ṣẹ̀ ni, ìwà olè ni, ìwà ojú kòkòrò ni, ìwà àjẹbánu sì tún ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wò bá ẹ̀ṣọ́ àwọ̀ ẹ̀ṣọ́ kò gbèrègbè tí iléeṣẹ́ ààrẹ tẹ àwọn 60 tó ń jí àlùmọ́ọ́nì Nàìjíríà wà lọ́nà àìtọ́, ọ̀nà jí wà.
Bẹ́ẹ̀ni, wọ́n jí wa, wọ́n kó tírélà lọ síbẹ̀ lóríṣiríṣi.
Tírélà ni o, kì í ṣe kì í ṣọ̀kadà o, kì í ṣọ̀lùkùkù.
Tírélà ni. Márúwá, kí tẹ́ ṣe márúwá gan.
Wọ́n kó tírélà lọ síbẹ̀.
Nítorí wọ́n fọkàn balẹ̀.
Bẹ́ẹ̀ ni, wọ́n bẹ̀rẹ̀ sí ní wá. Ṣùgbọ́n Adéjọkẹ́, ìbéèrè tèmi máa béèrè ni pé wọ́n ní oní èrò mi tó ń jó onílù ẹ̀ wà lábẹ́ ẹ̀.
Mo sẹ́nu pọ̀ ní.
Àwọn tí wọ́n rán wọn Tó fi lè kó tírélà lọ síbẹ̀.
Tírélà tó fi kó tírélà. Ọkàn wọn balẹ̀.
Àwọn kan ló máa rán wọn nítorí pé nǹkan tó o bá fẹ́ jí, ó máa tiptoe ní orí ẹsẹ̀.
Wọ́n sọ fún wọn pé Wọn náà jí. Ẹ̀tọ́ wa ni national cake.
Lọ́lọ́ kó òkè ẹ ọwọ́ ṣìkún ìjọba ti bà wọ́n, ṣùgbọ́n bọ́wọ́ ṣìkún ìjọba ṣe bà wọ́n yìí, kì í ṣe pé a ti ń sọ lórí ètò ìyá rẹ̀ tuntun sọ, kì í ṣe pé a fẹ́ gbọ́ ọwọ́ ṣìkún ìjọba mú wọn, wọ́n mú wọn, wọ́n ṣe. A fẹ́ gbọ́ ibi tẹ́ ẹ bá a dé.
Àwọn ibi tán bọ́rọ̀ dé.
Ṣé àwọn wo ló wà nídìí ẹ̀?
Ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ la rí. Ibi tẹ́ ẹ bá dé.
Tó bá ti àárín ẹ̀, a kì í rí mọ́ débi tá a máa rí gbẹ̀yìn. Àwọn wo ló wà nídìí ẹ̀? Nítorí pé èmi mọ̀ wípé kí àwọn èèyàn 60 Kí ló dé?
Tán kó ń bẹ̀, wọ́n lè jù bẹ́ẹ̀ lọ o. Ẹ jẹ́ kó kiri kan ṣé wọn sísì tán náà kó yìí. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn kò mẹsẹ̀ ni o, tàbí kó jẹ́ pọ̀n tán kan gbà kó wá ṣiṣẹ́.
Tó gbà ṣe Àwọn tí wọ́n gbà
Wọn ò lè ní sọ fáwọn yẹn pé àwọn ò láṣẹ lórí kinní yìí o.
Mo ní ọmọ ó fẹ́ ṣiṣẹ́, ọ̀rẹ́ mi ní ọmọ ó fẹ́ ṣiṣẹ́, mo wá rí èèyàn tó sọ pé "Ah, iṣẹ́ kan dẹ̀ wà ó tó bá máa wá lọ ṣe."
Wọ́n lè rí 30,000 náà máa fún wọn.
Ó wá lọ bẹ̀ Ó wá lọ kó o.
Wọ́n bá kó.
Wọ́n wá kó gbogbo wọn.
Ọlọ́pàá bá ní ká máa wá kinní kan wá.
Àti supervisor. Wọ́n á máa wá wá owó tí ò sí.
Ṣé ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ tá a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, ó yẹ kí gbogbo wa ká ṣíra wa létí fáwọn nǹkan kan.
Ọlọ́run.
National cake wọ́n ti ń pariwo tipẹ́ tipẹ́ tipẹ́, bí tí national cake bá wa dé lónìí wọn la wà yìí. Kí national cake tó bá wa dé ló bá ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀.
Gbogbo nǹkan ni.
Oúnjẹ, owó, afẹ́rẹ́ òkè òkun, kí náà ń pè náà? Wọ́n jápa.
Àtẹ̀pọ̀.
Wọ́n náà
Jápa ni, jápa ni.
Tábà gbogbo nǹkan, tá a bá tí gbogbo ẹ̀ pọ̀, a rí i pé gbogbo ọ̀nà tí àwọn èèyàn wa ń gbà láti rí i pé àwọn fẹ́ ṣe báyìí, àwọn fẹ́ dogún, àwọn fẹ́ dọ́gba, àwọn fẹ́ nígbà, àwọn náà fẹ́ di kábíyèsí tipátipá. Wọ́n ti fẹ́ sọ̀rọ̀ àwọn di honourable tí ò ní constituency. Bàbá àṣàlẹ̀, bàbá ìkíná, bàbá kíná pè náà?
Bàbá Kẹ́pẹ́.
Bàbá Kẹ́pẹ́.
Bẹ́ẹ̀ni.
Tuwálé sà mo tó gbọ́n bá káàkiri nìyẹn. Ẹ ọ̀nà fi wá mú wọn, wọn ní kán lọ wá fi kíni aṣọ péńpé, ṣùgbọ́n tí wọ́n kó yìí.
Àwọn wo ló rán wọn níṣẹ́? Ọ̀gá òṣà lè wà kó máa ṣiṣẹ́, kọ́mọṣẹ́ dúró. Àwọn ọmọọṣẹ́ làwọn tí wọ́n lọ kó Ọ̀gá lè má sí mbẹ̀.
Ọ̀gá ò ní sí mbẹ̀ o. Ṣe pé tó ṣẹlẹ̀ ní Katsina, Èyí tó ṣẹlẹ̀ ní Katsina tí bandit kó.
Ṣùgbọ́n ta láṣojú? Bẹ́ẹ̀ni.
Àjẹ̀dú pé kì í ṣe bandit ló kó àwọn eléyìí, àwọn tó wá káwọn eléyìí.
Wọ́n ti wọ́n nísìnyí báyìí, nísìnyí àwọn tí wọ́n kó yìí, àmọ́ kí ni fate wọn? Torí pé ẹlòmíì kàn bá ṣe ajé lọ ni. Ọ̀gá wà níbì kan o. Bẹ́ẹ̀ ni, ẹni máa ọmọọṣẹ́ wà lóòrùn ni.
Òṣìṣẹ́ wà lóòrùn.
Ẹni máa jẹ́ wà níbòjì.
tó máa jẹ́ wà níbòjì.
Àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ béèrè lọ́wọ́ wọn ni pé ta ló rán yín níṣẹ́, ta láṣojú níbi ẹ̀ yẹn? Wọ́n máa náṣojú.
Wọn àláṣojú o.
Wọ́n máa náṣojú tó máa supervise.
Kò lè ní rì, ó lè jìnnà sí wọn kọ́ ọlọ́pàá tó lọ kó gbogbo àwọn eléyìí, àbí kó jẹ́ pé bọ́n ṣe dọ́dọ̀ àwọn aṣojú yẹn, àwọn tó ṣe pé ẹ̀wọ̀n Kó wọn.
Ẹ lọ, ẹ lọ, ẹ lọ. Àbá yín bẹ̀.
Àbá yín bẹ̀.
Well, just like bá a ṣe sọ, ẹ jẹ́ ká mọ kúlẹ̀kúlẹ̀. Kì í ṣe wípé ẹ kó wọn ló ṣe kókó. Ṣẹ́rí a kó wọn yẹn, ọwọ́ ọlọ́pàá bá wọn yẹn, ọwọ́ ọlọ́pàá mú wọn yẹn, ọwọ́ òfin mú wọn, ó ti di national anthem.
National anthem.
Ibi tẹ́ ẹ bá dé la fẹ́ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, ẹ má máa sọ yẹn fún wa mọ́. Ẹ ṣe wá sọ fún wa pé ibi báyìí la bá dé. Bẹ́ẹ̀ ṣe sọ ní sì tá a rí, ẹ tún jáde padà tó bá di bí ọ̀sẹ̀ tó ń bọ̀ pé ah, àwọn tá a mú yẹn o, wọ́n ti jẹ́wọ́ o, àwọn ọ̀gá wọn o, wọ́n ti jáde. Ìyẹn ni a fẹ́.
Àwọn tó gbẹ̀yìn ara lé létí lórí ètò Ká Sálàyé Kaftan TV.
Bẹ́ẹ̀ni.
Gbogbo nǹkan tẹ́ bá fẹ́ ní sọ, tẹ́ fẹ́ bá wa sọ lórí ètò, ẹ lè fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ tàbí kẹ́ ẹ ká ohùn yín kẹ́ fi ránṣẹ́ kí a lè mọ bí ẹ ṣe ń tẹ̀lé wa sí lórí ètò àti pàápàá nǹkan tá à ń sọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Sẹ́yìn náà ń ṣe àwọn ọmọ yín létí. Kì í ṣe gbogbo iṣẹ́ tó máa ń pèèyàn sílé èèyàn ń sáré lọ ṣe.
Ìyẹn sáré lọ.
Kì í ṣe gbogbo ẹ̀ o. Ẹ tó bá yẹ pé ọ̀dọ̀ pè é síṣẹ́ kan, ẹ jẹ́ ẹ̀yin náà ṣèwádìí gẹ́gẹ́ bí òbí. A mọ̀ pé wọ́n ní ìlú dùn, ìlú dùn dáadáa.
Dáadáa.
Ẹ Ọlọ́run ní febi pa wá.
Àmín.
Ebi ọ̀sán ni tàárọ̀ ní talẹ́ ni Ọlọ́run ní fi pa wá. Ṣùgbọ́n ká máa gbìyànjú láti rí i pé a fi ọwọ́ wa síbi tọ́wọ́ ń gbé. Mo máa ń sọ kinní kan lórí ètò gbogbo gbà, ẹni tó bá ń jẹ kó tó di àkókò yìí, mo ti jẹun ẹ̀mẹ́ta lójúmọ́ gbẹ̀yìn, it's more than 20 years.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í ṣe àìní o.
Kì í ṣàìní, kì í ṣàìní, nítorí tó túmọ̀ sí pé ẹlòmíì kéré bó ṣe ń ṣe ẹ lọ sọ pé ìlú da, ìlú ò da, ìlú ò da, kò rí báyìí gbà kan, kò rí báyìí gbà kan. Láti bẹ̀rẹ̀, àwọn òbí tiwa kì í ṣe pé àgbàwẹ̀ àdẹ̀, kì í ṣe atẹrọ̀fọ̀ dìde, kì í ṣe pé àjẹ ebi ò pa wá. Wọ́n fi kọ́ wa pé àǹfààní wà fún ẹ láti fi oúnjẹ ẹyọ kan nínú oúnjẹ mẹ́ta kó o fi tọrọ.
Sílẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ṣe bẹ́ẹ̀ o. Ní bí a ṣe rí tẹ́bìlì ṣe dé tó yìí, a ṣe láwọn òbí kan tó yẹ pé lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀, búrẹ́dì 1,000 mẹ́ta lóúnjẹ nulẹ̀, ìyá àtọmọ méjì àbí mẹ́ta, bàbá wọn ò sínú wọn. Bó ṣe ń jẹ tẹ́lẹ̀ náà sì ṣe ń jẹ, á wá máa kanra, á máa sọ̀rọ̀, á máa ṣe. Wọ́n á béèrè pé kí ni búrẹ́dì ẹ̀ ta 3,000 lójú ní ẹ̀ẹ̀mẹ́ta lọ́sẹ̀? Ó ní ẹ̀ tán bá ti jẹun tán, wọ́n lè fẹ́ fi búrẹ́dì nu ẹnu, wọ́n lè fẹ́ ṣe kinní kan. Mo lọ́lọ́run ó ṣọyìn. Ìyẹn ní ti abala tìyẹn, káfíyẹn ṣe ìmọ̀ràn láàrin ara wa. Ètò tó dà bẹ́ẹ̀ ni pé ìpínlẹ̀ Bayelsa ni wọ́n bu náà fún ní náà gbá lẹ́nu díẹ̀ báyìí, náà fi náà tẹnu náà ta ọ̀rọ̀ lù. Ẹni tó tọ̀rọ̀ lù wọ́n, ìyá mi ò bá dárúkọ rẹ̀.
Wọ́n tiẹ̀ wá ní ìpínlẹ̀ Bayelsa nọ́mbà 10 lẹ jẹ́.
Wọ́n ní kò sí lára 10 àkọ́kọ́.
Pé kí wàá lè ṣẹlẹ̀, lọ jókòó. Minister for Humanitarian Affairs àti Disaster Management and Social Development, Sadiya Farouk, ni wọ́n sọ eléyìí pé ní tá bá ń ka àwọn ìlú tí omi dà láàmú, àwọn ìlú tí a sọ pé omi yalé, àgbàrá ya títì. Ẹ má tiẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ Bayelsa ní ìsín. Lóòótọ́ ó lè máa jà wọ́n ní, ó lè máa dà wọ́n láàmú o, ṣùgbọ́n kò tó ti àwọn kan. Wọ́n wá ka àwọn tó jẹ́ pé wọ́n ní bí a ṣe máa wò ó ní wípé Adéjọkẹ́, wọ́n ní ká wo àwọn tí wọ́n kú nínú pé omi yalé, ẹ jẹ́ ká wo àwọn tí dúkìá wọn bàjẹ́ nínú omíyalé, pé àwọn nǹkan báyìí la máa fi wò ó pé àwọn tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí jù. Kì í ṣe pé omi, mo fẹ́ wọnú ṣọ́ọ̀bù mi, omi ti.
Ní ti Bayelsa yẹn, mo rí ti kábíyèsí ìlú kan, agbègbè kan bẹ́ẹ̀, mi ì fẹ́ dárúkọ, ṣùgbọ́n wọ́n tó mọ̀ ọmọ kan mọ̀ nǹkan tá à ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kábíyèsí yẹn, inú mọ́tò Sienna yẹn ló ń sùn sí, inú mọ́tò Sienna ló ń sùn sí, torí omi ti gba pálásì lọ́wọ́ ẹ̀, ó ti gba ilé lọ́wọ́ ẹ̀. Ó wá kó àwọn ọmọ ẹ̀ lọ Yẹnugua. Yẹnugua ló kó àwọn ọmọ láti ìyàwó rẹ̀ ló kó wọn lọ. Òun wá ń sùn nínú mọ́tò. Nígbà tí wọ́n bẹ̀ pé bàbá, kí ló ṣe fi sùn sínú mọ́tò? Ó ní gẹ́gẹ́ bí ẹni tó ṣiṣẹ́ fẹ̀yìntì nínú iṣẹ́ Navy, àwọn ẹ̀ṣọ́ ológun ojú omi, ó ní tóun bá fi àwọn ìlú tó bá fi ìlú òun lẹ̀, tóun bá sá lọ sí ibòmíì, a jẹ́ pé òun ò tó gbangba sùn lọ́yẹ́. Ó ní captain lòun, òun dẹ̀ gbọ́dọ̀ mójútó nǹkan tóun ṣe pé baálé ló fi sùn sí, ló fi dúró.
A jẹ́ pé òun ò ṣe baálé.
Ó nínú mọ́tò ní yàrá òun báyìí, bóyá inú àgbàrá ló wá ń bọ́ sí láti wẹ̀, èmi ò mọ o.
Ṣùgbọ́n Tó bá ti pọ̀ náà, àwọn a rí àwọn ibì kan tó jẹ́ pé kódà ilé olókè méjì ni tó ti wọ àárín, tó jẹ́ pé àwọn tó wà ń sàlẹ̀, omi yẹn ti submerge wọn. Bẹ́ẹ̀ ni, irú yẹn, tó bá jẹ́ irú yẹn ló ṣẹlẹ̀ sí kábíyèsí, wọn ò ní mọ̀ pé baálé làwọn mọ́ o.
Bayelsa ni, Bayelsa ni tí mo ń fi mo fẹ́ máa sọ fún màmá wa pé nǹkan kan Bayelsa náà kọ́ mọ́ lọ bẹ́ẹ̀ o.
Bayelsa náà A mọ̀ pé ó ń kán, ṣùgbọ́n kì í ṣe
ṣùgbọ́n gbà táwọn ní kàn nínú 10, ìpínlẹ̀ 10 tí àwọn fẹ́ gbájúmọ́ láti rí i pé àwọn fún wọn ní
Torí àwọn ìlú kan wà tó jẹ́ pé ó tiẹ̀ ti ó dàbí ìgbà tí ìkún omi fẹ́ dé ni.
Tó fi fà á tó fi ní pé afẹ́fẹ́ ìdáná àwọn ò tí pa lọ́wọ́ táwọn wà yìí o, àwọn tó yẹ ká mọ̀ pé nǹkan kan díẹ̀ lọ. Ẹ̀yà ara ilé, ojú ìwòye wo lẹ fi wò ó? Ṣé Sadiya Farouk sórí sọ, ìyẹn Minister for Humanitarian Affairs, sórí sọ, àbí wọ́n pọ́n tẹ̀ rí sọ, sóyẹ kan sọ jáde gbàù bẹ́ẹ̀ láì jẹ́ pé ẹni bí tí wọ́n kọ́ ẹ̀ humanitarian náà pè wọ́n. Ẹ pé sọ́yìn kan sọ gbàù jáde bẹ́ẹ̀, àbí ó yẹ kí wọ́n mọ̀ yẹn máa pẹ̀tù?
Kọ́ gbé kalẹ̀, kọ́ fàpọ́nlé sí i.
Kọ́ fàpọ́nlé sí i, kọ́ wá ní ó dáa, nínú nǹkan 10 tẹ́ ẹ béèrè, kọ́ yọ̀ǹda mẹ́ta síbẹ̀, àbí ẹ jẹ́ ká kó 10 lọ sí ibi ibi ibi, ìyẹn gba mẹ́ta tó ẹ̀yin sì lè dọ́gbọ́n sí ti díẹ̀. Àwọn eléyìí àrọ́gbọ́n dá sí i ìbádà à níwọ̀n mọ̀rọ̀ sọ o, ṣùgbọ́n wọ́n ní pé kán fi tọmọ èèyàn ṣe nígbà míì, torí ẹni tó kàn ló mọ̀ o. Kábíyèsí tí ń sunú Sienna, Akọ́ṣẹ́ ní í ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká ríra agbára. Tá a bá padà dé, ohun tójú wa tó nínú ẹ̀yà ayẹyẹ tá a lọ lópin ọ̀sẹ̀, àwa béèrè béèrè yẹn, àwa takùrọ̀sọ lórí ẹ̀ lórí tó ṣẹlẹ̀.
Lórí ẹ̀.
Ẹ máa pẹ́ ṣe ohun tá a fẹ́ sọ lórí ètò lẹ́nìí tẹ́lẹ̀ kọ́ ni, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ń bẹ̀ la fi ní ká wá fi tó ẹ̀yìn ara lé létí. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú.
Lọ́jọ́ ìnáwó bàbá ló nà ọmọ, ìyá ló nà ọmọ. Tó bá wá jọjọ́ nǹkan ẹ̀yẹ, bàbá ló nà ọmọ. Ẹ káàbọ̀ padà jàre sórí ètò Ká Sálàyé tòní. Adéjọkẹ́ sọ lẹ́ẹ̀kan wípé ohun tójú wa tó níbi tá a lọ, òun la fẹ́ pẹ̀kẹ́lù, la fẹ́ sọ̀rọ̀ lé lórí lẹ́nìí. Ẹ kí ni ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí? Ní inú ta ni nínú ìyá àti bàbá tó yẹ kó fi ọmọ fọ́kọ nínú ìyá àti bàbá? Ẹ̀yin náà wò ó ní wọ́n ṣe kọ́ níyẹn ṣáájú pé lọ́jọ́ ìnáwó ìyá ló lọ́mọ.
Ìyá ló tún lọ́mọ lọ́jọ́ ìnáwó.
Lọ́jọ́ nǹkan ẹ̀yẹ bàbá ló nà ọmọ. Ó tí gbọ́ ni tí ìyá bá fẹ́ náwó, tó bá di pé ọmọ fẹ́ lọ sí iléèwé.
Àkókò ìnáwó lẹ̀ bá pè é, ẹ má
Bó ṣe ń kọrin yẹn nìyẹn. Wọ́n ní irọ́ oníjọ́ náwó ìyá ló nà ọmọ.
lákòókò ìnáwó Àbòsí ló wà bẹ́ẹ̀.
Níjọ́ nǹkan ẹ̀yẹ bàbá ló nà ọmọ.
Àbòsí ló wà bẹ́ẹ̀.
Àbòsí gidi.
Ṣé ẹ rí orílẹ̀-èdè Nàìjíríà ní ilẹ̀ aláwọ̀ dúdú, lọ́jọ́kọ́jọ́, lóòrèkóòrè, nígbàkigbà, àbá yín dùn, bàbá ló lọ́mọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n láyé òde òní, pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tí ọ̀kan lára àwọn tájọ́ máa ń ṣètò, yálà lórí Ká Sálàyé ni tàbí ètò míì ní Kaftan TV, wọ́n ní pé ẹ̀ ń jà fún feminism, ẹ̀yin obìnrin jà pé ẹ fẹ́ tọ́ wa dùn wá, ẹ fún wa láàyè wa. Àní pé lọ́jọ́ ìyàwó, ta ló lẹ́tọ̀ọ́ láti fa ọmọ fọ́kọ?
Equal rights.
Ah, jáde wa ti ń garùn.
Adéjọkẹ́.
Mọ́mì, kí lè rí mọ́mì ẹ, wọ́n ti sọ pé ìyá ló lọ́mọ lòtítọ́, àbí síbẹ̀ náà yẹn pè Bàbá ló lọ́mọ lòdodo, ṣùgbọ́n lọ́jọ́ àbòsí o, ìyá ló lọ́mọ.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ọlọ́jọ́ àbòsí, ọjọ́ pé má dá bàbá ẹ lóhùn, ọjọ́ kékeré kan, ọjọ́ kárí pé ṣé bàbá ẹ ti jẹun, ṣó ti dé? Ah, ṣó ti bá gbogbo jẹ fún wọn, ohun àtàwọn ọmọ ẹ̀ náà ṣàbòsí yẹn. Ṣùgbọ́n tó bá di tìnáwó ní tilẹ̀ ń tòótọ́, àwọn òbí tiwa wọ́n gbìyànjú, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí láyé òde òní pa ń bá ní òbí ẹ̀yẹ ìpá àkọ́kọ́ ta ló lọ́mọ náà méjèèjì ni ẹ̀ ó yẹ kó fọmọ fọ́kọ.
ìnáwó.
A rí i pé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló ti sá lé.
Gidi.
Wọ́n ti sá lé, wọ́n ti gbẹ, wọ́n ti ẹ̀ mọ̀ pọ́n ti ẹ̀ wà. Ọkọ ẹlòmíì gan ò mọ ibi tí bàbá ẹ̀ àbí ìyá ẹ̀ wà. Ó kàn mọ̀ pé òun jẹ́ orúkọ ẹ̀. Ó ríra, wọ́n ríra o, àbí wọ́n ríra, ó dẹ̀ ń jẹ́ orúkọ ẹ̀, ṣùgbọ́n kò mọ ibi tó wà, kò mọ àyè tó tó sí. Obìnrin míì ti ṣe, ó ti parọ́ parọ́, ọmọ sọ pé mọ́mì mi rọ́lẹ̀ ń pa èyí lẹ̀ sanwó yìí, ìyá ti tẹ́ mọ́mì mi, ẹ̀yọ́ ọmọ pé ilẹ̀ wà jáde tọ́lá bàbá mi a máa ní kò kàn mí.
Kò kàn mí,
kò kàn mí ni. Ìyá wa ní pé ọmọkùnrin yóò kó bá mi.
Ó wá gbájúmọ́.
Ló bá gbájúmọ́, ló bá gbájúmọ́. Ó wá dìgbà tọmọ ṣèyàwó, ìbáàjọ́ ọmọkùnrin ni, ìbáàjọ́ ọmọbìnrin ni.
Ìbáàjọ́ Ọmọbìnrin.
Ilé ìyàwó wo lẹ ti rí i pé bóyá wọ́n wá tọrọ ọmọ, wọ́n wá tọrọ ọmọ, Ìyá ọmọ ẹ̀hẹ́n, ìyá wa jókòó tàbí Pèmí lágbẹnusọ, bàbá ò sí ńbẹ̀, kò sí ẹbí bàbá kankan tó wà ńbẹ̀.
Ìyá wa jókòó. Èmi lágbẹnusọ.
Ṣé wọn pé àwọn fámílì ọkọ
Wọ́n á ti máa mọ̀ pé Bẹ́ẹ̀ ni.
wọ́n ti tọ́jú kankan sábẹ́ aṣọ. Ìyẹn kínní. Ìyá tó ṣe báyìí, ká tó wò lọ́nà míì, tó bá jẹ́ pé èèyàn bímọ sìn, fẹ́ sọmọ lórúkọ, bàbá ìyá jókòó, ìyá ìyá jókòó, ọkọ ò sí ńbẹ̀, kò kú o. Ṣe mọ̀ pé ìjọ gán lòun ò lè lọ sọmọ rẹ̀ lórúkọ?
Bẹ́ẹ̀ ni, torí wọ́n á béèrè bàbá.
Pé wọ́n á béèrè bàbá, lábẹ́rẹ̀ pé ta ló lọ́mọ, ṣó jẹ́ ògbéyàwó gangan ká tó mẹ́ni tó máa fọmọ fọ́kọ. Lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀, ẹ máa rí i pé ní ṣọ́ọ̀ṣì báyìí, bàbá ló máa mú ọmọ wọlé.
Bẹ́ẹ̀ ni, proudly.
Ló máa Àgàpá.
Àwọn àgàgbádá. Adéjọkẹ́, sórí Àkọ́kọ́ ni pé ẹ jẹ́ ká sọ, ẹni tí ò bá ṣe kò lè jẹ.
Ṣóun ló lọ́mọ? Ṣóun ló lọ́mọ?
Ṣùgbọ́n ó fa wọn lọ́wọ́ ṣọ́ọ̀ṣì.
Ó lè fọmọ lọ́wọ́. Ayẹyẹ nìyẹn. Bẹ́ẹ̀ ni.
Ẹ máa dé o, a fẹ́ mọ́ ní àwa tá à ń tẹnu wọn nǹkan kan bì kan ní kàtà fẹ́ mú jáde.
Ayẹyẹ ni.
Ayẹyẹ ni.
Àwọn èèyàn fẹ́ rí ṣe rí ayẹyẹ yẹn níjọ́ yẹn, a fẹ́ fi buyì kún ara wa ni àti fún ọmọ wa tó ń lọ ilé ọkọ. Ayẹyẹ ẹ rí ẹlòmíì tó bá kúrò nílé ọkọ, wọ́n ní à lọ bí lọ béèrè lọ́wọ́ ọkọ yẹn, tó bá béèrè wọ́n ló lùs, tó bá dijọ́ yẹn wọ́n á ní kó jókòó ṣáà ni, kó jókòó. Àwọn ọmọ tá à ń bí ní ìsìn náà, wọn ò kéré mọ́, wọ́n mọ ẹni tó ṣe, wọ́n mọ ẹni tí ò ṣe. Ṣe rí láyé ayé ta wà yìí, mo forúkọ bo màmá mi yẹn láṣìírí, wọ́n ti di ẹni ilẹ̀ nísìnyí, èèyàn tí gbajúgbajà ni wọ́n. Mo wá wà ní abẹ́ ìjókòó ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ níjọ́ kan. Wọ́n ní nígbà táwọn kéré, màmá àwọn, torí ọwọ́ màmá wọn jí ju bàbá wọn lọ, màmá àwọn máa sanwó skul àwọn. Á wá sọ pé bàbá yín ti kówó fún mi o, mo ti lọ san o. Wọ́n ní àwọn dàgbà tán káwọn tó mọ̀ pé ìyá àwọn ló ń san.
Ọmọ tí wọ́n ti mọ̀ kíákíá.
Nísìnyí, ìdí tí ìyá yẹn fi lè máa ṣe bẹ́ẹ̀, ó lè pè sí méjì. Bàbá yẹn lè ti ṣe síwájú dáadáa kó jẹ́ pé kò sí ní táìmù yẹn mọ́.
Kò sí mọ́.
Bàbá yẹn lè má ní lọ́wọ́ rárá, kí ìyá yẹn wò pé ah, àṣírí ọkọ mi ò gbọdọ̀ tú. Á jẹ́ wípé bàbá yẹn jẹ́ ọmọlúàbí Gidi.
Ó jẹ́yàn gidi.
Kì í ṣe mo rí bàbá mi tó yẹ pé ó sì máa fún yín. Ọmọ àti ìyá wọ́n gbéra wọn lọ bá bàbá. Bàbá mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ gba JAMB. Kí ni ó lé wọn bí ajá. Wọ́n wá wọ inú ilé, mo ti sọ lórí ètò rí. Ó wá, ìyàwó wá níjọ ọkọ mi fún máa fún ẹ arákọ̀ọ̀kan mi lẹ́ẹ̀kan ni. Ó wá kówó fún ìyàwó ní kọ̀rọ̀. Tí ìyàwó yẹn ò bá ń ṣe ọmọlúàbí, tó bá dé tá kọ̀ kówó sílẹ̀ ni pé owó nì lójú ọmọ yẹn, á máa rò pé bàbá ló san owó yẹn. Ṣé ikọ̀ tí mo sọ yẹ?
Olójú ọmọ rò
á rò pé ìyá yẹn ló san owó yẹn. Á máa wá fojú re wo ìyá.
Á máa fojú burúkú wo
á máa fojú burúkú, bàbá dẹ̀ ló sanwó.
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn lè jẹ́ ọmọlúàbí kó má ní ní táìmù yẹn.
Tẹ́ lọ béèrè.
Ní táìmù tẹ́ lọ béèrè, àgbékalẹ̀ bàbá yẹn ló máa má tà. Bàbá yẹn gan lè má fún ní táìmù yẹn, kó jẹ́ ìyá yẹn ló máa wá fún, ṣùgbọ́n bàbá ló máa gbóríyìn fún. Now tá a bá wá ń sọ̀rọ̀ ìtọ́jú ọmọ pé ẹ níjọ́ nǹkan ẹ̀yẹ, bàbá tí ò ṣe ò lè jẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ síwájú. Ó máa jókòó, á wọṣọ bí àlùbọ́sà, nítorí àlùbọ́sà a máa ń bọ́ṣọ lárùn àlùbọ́sà ni.
Lẹ́yìn ayẹyẹ tó ń bọ́ṣọ dànù.
Lẹ́yìn àlùbọ́sà lásán la fi ṣe níjọ́ yẹn. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n torí pé àwọn ọmọ wa tó ń lọ ilé ọkọ, ọmọ wa ọkùnrin, ọmọ wa obìnrin, àgàgà ọmọ obìnrin, ọmọ obìnrin la fẹ́ fi fọ́kọ, àgàgà ọmọ obìnrin, ká lè ra ibùjókòó fún un ní ìjọ yẹn tó bá ṣì wà láyé, kó jókòó nínú ẹ̀, á máa wá rò ó tó bá nárò jinlẹ̀ pé ah, nǹkan tí mò ń ṣe yìí mi ò jẹ́. Bẹ́ẹ̀ ni, kó jókòó kó wá wo fíìmù, torí season fíìmù ni.
Àti ẹ̀ ti rí kan bẹ́ẹ̀, ìta lọ ìwọ láyé ọdún tó kọjá kọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ọmọ láti máa ṣẹ́jú sọmọ pé kó kúnlẹ̀ fún bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ lòun ò ní kúnlẹ̀.
Dáadáa.
Níbi engagement.
Níbi engagement.
Ìyá láti máa ṣẹ́jú sí ni pé kúnlẹ̀.
Ṣé rí, bàbá yẹn ti wu àwọn ìwà kan, ṣùgbọ́n torí pé ká lè ra àlùbáríkà fọmọ yẹn ní ilé ọkọ tó ń lọ, torí pé kì í ṣe gbogbo èèyàn la máa sọ pé à ńgbà mo ṣu tí mi ò nùdí o, tẹ gbóòórùn ẹ o, mo dẹ̀ ti wá ṣu, mo ti nùdí. Kì í ṣe gbogbo èèyàn la máa, ṣùgbọ́n níjọ́ yẹn, ẹ jẹ́ kó jókòó.
Ẹ jẹ́ ó wọṣọ àlùbọ́sà.
Ẹ jẹ́ ó fọmọ fún ọkọ.
Ẹ jẹ́ ó fọmọ fọ́kọ.
Season film ni.
A ní season film ni.
Kò lè wò ó tán.
A ní kò lè wò ó tán.
Ajá náà sì mi bá ń sọ fún.
Wọ́n lè wò ó tán.
Ẹ lè wò ó tán, torí níjọ́ yẹn ló ti mọ̀ wípé ilé ọtọmọ mi ń lọ yìí, ah, ilé aláyọ̀ ni.
Ilé aláyọ̀ ni o.
Ilé tó yín kán sọ́láwọ̀ yìí, ilé olówó ni.
Ilé tí dára sí mi ń lọ yìí.
Ó wá gbóòórùn ẹ̀.
Adémídé sí rẹ̀.
Bẹ́ẹ̀ ni, nígbà tó wá gbóòórùn ẹ̀ tán, ó wá òórùn yẹn wá kó lọlé, kódà kò ṣeé jẹ̀kọ. A máa wá pe àwọn ọmọ yẹn lẹ́yìn tí bíjọ́ yẹn ayẹyẹ ni, ó kàn wá wòran ni.
Àwọn ọmọ lẹ́yìn pé báwo ni, báwo gbogbo
Ọmọ á wá pè bí àlejò, bàbá mi, ẹ ṣe tẹ́ ẹ wá, ẹ ṣeun, ẹ kú dìde, torí pé ó ti fi rẹ̀ sípò àlejò.
Ọmọ mi tẹ̀sí lè fi ẹkú ìnáwó sí. Ọmọ mi lè fi.
Èmi lè fi sí, torí pé ó ti fi rẹ̀ sípò àlejò. So pé ká fọmọ fọ́kọ yẹn ní ilẹ̀ Yorùbá o, bàbá ló tọ́ láti fi ọmọ fọ́kọ.
Ìyẹn gan ni kókó.
Kódà tó bá yẹ kó ti kú, ẹni tó jẹ́ olórí ẹbí nínú ilé yẹn ló lẹ́tọ̀ọ́ láti wá fọmọ fọ́kọ. Kì í ṣe torí nǹkan kan, torí ká lè rà lùbáríkà fọmọ tó ń lọ, tó rọ́mọ yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbégbé ayé tiẹ̀ ni. A má wàá fi ti bàbá oní agbádá kan, onífìlà gẹ̀ǹgẹ̀tọ̀, Ká máa fi kó bọ́mọ lọ́mọ.
Ká má fi kó bá wọn. Ká má fi Bàbá tó lárò jinlẹ̀.
Bẹ́ẹ̀ ni, fọ́tò ni àyà fún yín, ẹ máa wò títí ayé.
Ká má fi kó bọ́ ọmọ lọ́mọ. Yóò sì wà àlùbọ́sà rẹ̀ dáadáa.
Ẹ wá síbẹ̀, ẹ fọmọ fọ́kọ.
Nígbà tá a bá fẹ́ sẹ́wà, àwọn tó aṣọ lára àlùbọ́sà díẹ̀ díẹ̀. Yóò rí lórí ètò lẹ́ni a ní pé ní ọjọ́ ajé. Ẹ má rò pé akínná gbé wà pé kíní kan. Ẹ jẹ́ àdára wa nú dùn, ẹ jẹ́ àdúrà wa nú. Wọ́n tá a fẹ́ sọ lórí ètò tẹ́lẹ̀ ó yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìnáwó tá a lọ ní òpin ọ̀sẹ̀, arẹ́kọ̀ọ́ gidi kọ́ ń bẹ̀.
Ọlọ́run.
Ẹ̀kọ́ gidi la rí kọ́ ń bẹ̀. Torí nígbà tá a wo ṣàpọ̀n, bó ti jẹ́ pé ìyá ọmọ náà kì í ṣe pé ó jẹ́ èèyàn gidi lọ títí.
Ọlọ́run.
Ṣùgbọ́n ó ṣàfi àyè ọpẹ́ yọ fún àwa tá a jẹ́ tán fìwé pè, ìwé náà fi pè wá, àyè ọpẹ́ yọ. Àwa náà kẹ́kọ̀ọ́ kan, àwa ń fi àkókò ìrọ̀ gbogbo ẹ̀yin òbí. Bóyá daddy, mummy, daddy, tó bá yẹ pé tí ṣe pé lọ bá yẹ, lọ bá yẹ, lọ bá yẹ, àyè wà fún yín láti ṣàtúnṣe.
Bẹ́ẹ̀ ni.
Bóyá ọgbọ́n ọmọ yín ti parí nílé ìwé, wọ́n ti ń ṣiṣẹ́, wọn bóyá tẹ̀ gbé lọ́dọ̀ yín mọ́, wọ́n tẹ̀ ń gbé oníkálukú ń wọlé lákòókò tó bá wù tó ń wáṣẹ́ kiri. Òní ọjọ́ ajé tán bá ti dé, ẹ jọ jókòó papọ̀. Wọ́n ní ẹbí tó ń gbàdúrà papọ̀, ẹbí alálùbáríkà ni. Kò sí ìgbà tẹ́ bá pé lórúkọ Jésù nìkan lẹ́ ń gbàdúrà papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí ìgbà tẹ́ bá jọ ń ṣe Allahu Akbar, ẹ jọ ń gbàdúrà papọ̀. Nígbà tí àjọsọyépọ̀ bá wà, tínú yín dùn ó wà, tí ẹ ń finú hanra yín.
Tàbí ìdárayá.
À ní pé torí pé dandan kẹ́ gbogbo 100,000.
Bẹ́ẹ̀ ni.
Daddy, ẹ farabalẹ̀. Mi sọ pé gbogbo oṣù yìí ní kẹ́ kó lé mummy lọ́wọ́. Tọ́nà mummy kan náà bàjẹ́. Tí ẹ bá ní 100,000 lọ́wọ́, ó ti tẹ́ bá sọ pé 100,000 lẹ́ni lọ́wọ́, ó ti rò lọ́kẹ̀ pẹ̀lú lẹ̀ pa.
Bẹ́ẹ̀ ni.
Pé 200 lẹ́ni, àwa gbé bùkátà 250 wá. Ó ti dínà mọ́ gbogbo ọ̀nà láti rí i pé ẹ tọ́jú ẹbí yín àbí pé ẹ tọ́jú àwọn ọ̀rẹ́ yín. Ṣé lákòókò tá a wà yìí, ẹbí yín nìkan kọ́ lẹbí yín tẹ́ máa ràn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ yín, ìyàwó yín nìkan kọ́ lẹ́ni tẹ́ máa ràn lọ́wọ́. Ṣé láwọn ọ̀rẹ́ tẹ́jọ́ ń ṣiṣẹ́, àwọn tẹ́jọ́ ń sọ̀rọ̀ ládùúgbò, alábàágbélé yín,
Ẹlòmíì gan tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀ tó máa wá fún ìrànlọ́wọ́.
lójú títì báyìí, mo fẹ́ wọnú géètì lé mi níjọ́ kan, lóbìnrin bá sún mi, ó ní ṣé mi láṣọ tí mo fẹ́ fọ̀.
Ọlọ́run.
Nàìjíríà ti débẹ̀, obìnrin yóò fẹ́ tọrọ ni ló fi béèrè pé ṣé mo láṣọ tí mo fẹ́ fọ̀.
Ọlọ́run.
Mo ní mummy mi láṣọ tí mo fẹ́ fọ̀. Ah, ó ní kò sí nǹkan kan tá a máa jẹnu lé ní tilẹ̀ ń tọ́ náà, iye tó wà lọ́wọ́ mi mo mú lé lọ́wọ́. Ó sì tí wọ́n lọ mú àpè padà, mo ní ẹ wá ibi iṣẹ́ ẹ̀ mọ̀ mi tẹ́. Ó lóun mọ̀ mí. Ó lóun kọ́ ni pé mo fẹ́ ṣí géètì lé.
Ó dẹ̀ wò pé nǹkan tóun lè ṣe nìyẹn tẹ́ lè fi ràn òun lọ́wọ́.
Òun bá wá bá mi ẹ pé nítorí túmọ̀ sí pé obìnrin kan ní bóyá tó fẹ́ gbà lọ́wọ́ mi, ọmọ ló fẹ́ lọ fi bọ́ nílé.
Bẹ́ẹ̀ ni.
Bóyá bàbá ní owó wà lọ́wọ́ bàbá, bàbá mi lówó lọ́wọ́ tí ò ní fi lẹ̀.
Bàbá mú pẹpẹ súnbì kan.
Bẹ́ẹ̀ ni, àwọn bàbá mi wà bẹ́ẹ̀. Bóyá sì jẹ́ pé bóbìnrin mi lọ ni.
Ìmí dẹ̀ wùn láti ṣe kò sí ni.
Ṣùgbọ́n kò ní, kò ní.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n gbogbo bó ṣe wù kó lè jẹ́, daddy tẹ́jọ́ kò tí mummy tẹ́jọ́ ń wò wá níbi iṣẹ́ lẹ wà ní, àlejò lẹ jẹ́ níbi iṣẹ́ tẹ wà ní, ẹ wá contract kan lọ ni. A ti sọ bàbá olólọ́mọ olólẹ́tọ̀ọ́ láti fa ọmọ fọ́kọ.
Bẹ́ẹ̀ ni.
Ìyá, ẹ má gba ojúṣe bàbá ṣe. Tẹ́ bá ti ń ṣe, ẹ ti ń da ìrìn àjò ọmọ ìrú nínú ìgbéyàwó bọ̀. Ẹ ti ń dàrú. Torí wọ́n fi sọ̀rọ̀ sílé ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Jẹ́kànjẹ́kàn máa gá àwọn bí ọkọ ọmọ ọ̀sán òde òní, wọ́n á fi sọ̀rọ̀ sí. Wọ́n bá yọ ọmọ yín ọkùnrin náà ni, ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ ṣe lórí ìyàwó tẹ́ ẹ fẹ́ fẹ́ fún ọmọ yín àbí tọmọ yín fẹ́ fẹ́, ẹ jẹ́ ká ṣe é. Ẹ jẹ́ ká ṣe é. Kó má dàbí pé ẹ kí ni ọ̀tọ̀ ń ṣẹ̀tọ́ mi náà o. Ó jẹ́ pé ọmọkùnrin gbé bá dọ̀là ládàá lálọ́dàpọ̀ mọ́ kàńdà gbogbo ẹ̀ níbi àwàdà gbogbo ẹ̀rú gbàgbà ni pé ẹ kíní kan òun ṣiṣẹ́ ni, ṣùgbọ́n ẹ̀ lẹ́nu ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni. Tí a wá gbẹ. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ lè lẹ́nu ọ̀rọ̀ pé ẹ ṣáà ṣe tiyín.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí, kò tí ì late jù. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe náà kò tí ì pẹ́ jù gẹ́gẹ́ bá Adéjọkẹ́ ṣe sọ.
Náà ni mo gbẹnu lẹ́nu òní mo gbẹnu lélẹ̀ kan
Ẹ sì lè ẹ̀hẹ́n ẹ wo òyìnbó tó ṣe pencil ló ṣe eraser.
ló ṣèrè sáà.
Ó ṣe é torí pé ó mọ̀ pé mistake máa wáyé.
Bẹ́ẹ̀ ni,
Tẹ́ ẹ bá ti ṣe àwọn mistake sẹ́yìn, ó tún ṣe tún ṣe. Kódà káwọn ọmọ yẹn ti lọ ilé ọkọ, ó sì ṣe tún ṣe torí kíni? Torí ọjọ́ alẹ́ yín ni.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kì í ṣe torí nǹkan kan.
Ẹ̀rí ìdílé aláyọ̀, tí ilé bá wà ní àlàáfíà, tí ìdílé wà ní ayọ̀, orílẹ̀-èdè náà ní ayọ̀, á ní àlàáfíà.
Bẹ́ẹ̀ ni. Àlàáfíà.
Gbogbo tó ń ṣẹlẹ̀ lóde òní, tẹ́ bá lọ wá kúlẹ̀kúlẹ̀, inú ìdílé ló ti bẹ̀rẹ̀.
Ọlọ́run.
Ẹ bá ní pé ìjọba ni, ìjọba ni, ẹ bèrè lọ́wọ́ wọn tó ń bá ìjọba ṣe, àwọn oníjọba, àwa náà ni.
Àwa náà ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ tẹ́ bá ní pé kí wọ́n ṣe dáadáa, ta ni ò ṣe dáadáa? Ẹ̀yin ni. Inú ilé yín ló ti bẹ̀rẹ̀. Ẹ yé ṣojú kòkòrò, ẹ yé nàgà, tọ́gbà yín ò tó, ọwọ́ mi ò tó, máa fi gọ̀ǹgọ̀ fà tipátipá, gọ̀ǹgọ̀ tún débẹ̀, ẹ tún gbàgà tisẹ̀, ẹ tún fà á.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá òun ló nà ọmọ.
Bàbá ló lẹ́tọ̀ọ́ láti fa ọmọ fọ́kọ.
Kó o ná 1 million lórí ọmọ yẹn, tó bá dijọ́ ìyàwó, bàbá ló máa fọmọ fún.
Bẹ́ẹ̀ ni, bàbá sì ni. Bàbá ni. Ẹ̀yin bàbá náà, ẹ má wá kọjá yìí pé ẹ máa ṣe lọ, gbọ́dọ̀ ọmọ àti padà wá bá mi ní kí n dàdé ẹ fẹ́ dà ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀. Àlọ́ ń lọ àbọ̀ àbọ̀ o, kọ́mọ̀sán yín dàlùbọ́sà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi ti sọ. Ẹ gbìyànjú láti ṣe ojúṣe yín àti ẹ̀tọ́ yín nínú ilé. Àti rí lóde òní, obìnrin tí ń fa ọmọ wọnú ilé ìjọsìn. N tá a bá rí àní sọ. Ṣé bàbá ló fa ọmọ wọlé tẹ́lẹ̀? Ìyá ló fa nǹkan ẹ̀ wọlé. Ọmọ gan ni ìyá ni kò fà wọlé. Ìdílé lè tá a fi ní ká wá fi tó ẹ̀yin ara lé létí pé báwo lẹ̀yin ṣe ń ṣe inú ìdílé yín sí, báwo lẹ̀yin ṣe ìdílé yín sí. Èmi àti Ọláyínká, lágbára Ọlọ́run Elédùmarè, àní bá wọn rìnrìn tí ò tọ́. Ẹ̀yin tẹ́ ń wò wẹ̀yìn lólùfẹ́ wa náà, ó dá mi lójú pé onílàákàyè nìyí. Ẹ̀yin náà ní bá wọn rìnrìn tí ò tọ́, torí pé wọ́n ní irú ìró ní ìborùn. Báwa ṣe rí láwọn ṣe é ṣe káwa tàjọ ń kọ́ wọlé náà ká ṣe rí Láṣẹ Elédùmarè, àní ṣìṣe, àní ṣẹ̀ṣẹ̀ gbé, àní ṣìsọ.
rí bẹ́ẹ̀ ni. Àmín o. Àmín o. Àmín o.
Ọlọ́run Elédùmarè á dúró tì wá.
Àmín o.
Ọgbọ́n, ìmọ̀, òye láti di ìdílé wa mú, láti tò ẹbí wa, Ọlọ́run bá fi fún wa.
Àmín bàbá.
Ẹnu wa tọrọ. Ẹ̀yin daddy wa, Ọlọ́run bá ń gbọ́.
Hey. Gbogbo ẹ̀yin daddy wa tẹ̀ ń wò wá, ẹ ṣàmì àdúrà yìí wípé níjọ́ nǹkan ẹ̀yẹ yín, àní fi yín ṣàlùbọ́sà.
Bí àdúrà bá àdúrà ni, bí àdúrà Aráyé ò ní kó bá yín. Àmín.
Níjọ́ ìyàwó ọmọ yín, ẹ̀yin lẹ́mọ̀ ọmọ wọlé lágbára Ọlọ́run.
Àmín.
Ìyàwó yín ò ní gbapò yín.
Àmín.
Bẹ́ẹ̀ ni, ẹ wà láyé, ẹ wà láàyè, ẹ wà láàyè ara yín láti ṣojúṣe yín.
Àmín o. Àmín.
Ṣùgbọ́n ojúṣe yín láti ìsìn ni ẹ tètè máa ṣe.
Ẹ tètè tún ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ yẹ pé mummy, mama, mama mi, happy Sunday. Ẹ pé mama fún, ẹ pé mama fún ìyàwó ilé yín rí. Ẹ pé mama happy Sunday, ìyàwó ilé yín, ẹ̀ fi ṣe DP fóònù yín rí.
Ah, yín ò dáa, yín ò dáa.
Ó kù díẹ̀ káàtó.
Bẹ́ẹ̀ ni.
Títí ọjọ́ mi ta máa tún pàdé lórí ètò Ká Sálàyé jàre. Èmi àtọ̀rẹ́ mi.
Ọláyínká Fọlábí sọ pé ó dàbọ̀ o.
Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.